TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pálábá báyìí ni wọ́n pègbò tó fọ́, igbá tó fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì, àfọ́kù bíríkì sì lògúlùtù, àlàkùgí òun làpólàgì. Ìgbà léwọ̀ ò ní fọ́, ìkòkò àtijẹ́wò sì ní dàpáàdì láṣẹ Èdùmàrè. Ẹ wá gbọ́ o, àní sọnù ká tó sọnù, a sì ní fàkàrà kan jẹ́ kó òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní taléwa lọ́ọ̀dẹ́ kó wá. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀. Yorùbá máa ń sọ wípé òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Wọ́n wípé bọ́rọ̀ bá sọnù, òwe gangan la fi ń wà. Nínú ìlànà ìgbọ́rọ̀kalẹ̀ àti àṣàyàn èdè, òun láti mọ̀ pé onírúurú àwọn ọ̀nà àtòǹtà àwọn ẹwà èdè ló mú kí ọ̀rọ̀ kó nítumọ̀ létí olùgbọ́. Tèmi ti yín tòótọ́, ṣíṣàmúlò àwọn nǹkan wọ̀nyí ó pọn dandan nínú àwọn ètò wa. Mo rí àtẹ̀jíṣẹ́ tọ́pọ̀lọpọ̀ fi ránṣẹ́ tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan. A ṣàmúlò àwọn nǹkan kan tó ń pè ní ẹmọ figure of speech. Tèmi tí ń tòótọ́, tí bá wọnú ìròyìn lábala kejì, á yànnà náà àárín yẹn. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ sì kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan sì ń pè mí lónìí lónìí. Ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ojúmọ́ Aláyọ̀ lètò, ètò Lójúmọ́ Aláyọ̀ níkànnì BGI. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí káwọn ìròyìn yẹn jáde fún yín, kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí máa rí, kẹ́ ẹ máa gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àkọ́kọ́ ìròyìn wájú mi, mo wo gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù. Ó ń wí pé a lè wá di ẹrú lórí ilẹ̀ baba ńlá baba wa, a lè wá dẹrú tán po kán wá máa mú wa sìn. Ó sọ̀rọ̀ ọ̀hún lórí ohun tó ní í ṣe pẹ̀lú ìṣekúpani tó wáyé nílé ìjọsìn kan lọ́wọ́. Làbárí ìròyìn ń bọ̀ láìpẹ́. Ojú òpó Vanguard ni mo ti mú jáde. Òmíì tún jẹ jáde wájú mi tó ń wí pé ààrẹ Muhammadu Buhari ó ní láìpẹ́ jọjọ, epo kerosene yóò tó dohun ìtàn tí wọn yóò fọwọ́ rọ́ sẹ́gbẹ̀ẹ́ tá a tún ní mọ̀ ṣàmúlò rẹ̀ mọ́. Ó ní lànà tuntun tóun fẹ́ gbé kalẹ̀ náà. Platform Times ni mo ti ríròyìn yẹn níta gbangba ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí Buhari sọ, ẹ gbọ́ lórí ẹ̀. Òmíì tún jáde o nínú ìròyìn tó fara pẹ́ ọ̀rọ̀ òṣèlú. Òun wípé láyé kò jọ èmi lókàn, èmi lókàn náà nìròyìn eléyìí fi ń fọ̀hún sóde níbi tí ọmọ ilé aṣòfin kan eléyìí tó pẹ̀ ń jẹ́ Martina tó ń gbìyànjú láti lọ sílé aṣòfin, ṣùgbọ́n táwọn kan ti ń bẹ̀ẹ́ tipẹ́ wípé kó lọ dúró, kó lọ dúró. Ta náà ní kó dúró fún Ahmad Lawan? Kí wá sì ni ohun tó fẹ́ máa fa lọ́gbọ́lọ́gbọ́ lásìkò yìí? Ẹ gbọ́ nínú ìròyìn yẹn lójúmọ́ tó mọ́ lónìí. Ìyẹn bẹ́ẹ̀, ó tún gbọ́ tìta ó jókòó. Ìròyìn míì tó sọ wípé ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Èkìtì tí yóò wáyé lónìí, iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀ kan. Kí ni iléeṣẹ́ ọlọ́pàá sọ? Ẹ gbọ́ lójúmọ́ òní. Tinubu ló sì ń ṣe bẹ́ẹ̀ fojú wọlẹ̀ láti wo ta lòun tún sì fẹ́ yàn gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ nínú ètò ìdìbò sípò ààrẹ. Ó ní ó ṣeé ṣe kí wọ́n ṣe àtúnṣe sí ọ̀rọ̀ Masari tí wọ́n ti kọ́kọ́ mọ́kọ́ ẹ̀ lákọ̀ọ́kọ́. Ta ló sọ̀rọ̀ náà jáde? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí. Òmíì tó jáde ẹ̀wẹ̀ tó náà tó ń lahùn tó tún fẹjú koko sọ̀rọ̀. Gbogbo àwọn ìròyìn yẹn ti létí ń bọ̀ wájú mi, má bẹ̀rẹ̀ sí máa kà á tán fún yín lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ẹ má wàá gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ notification bell.
Ẹ like, ẹ comment, ìyẹn kẹ́ ẹ kọ ìròyìn ló ń jẹ́ bẹ́ẹ̀ sọ́wọ́ ìsàlẹ̀ yẹn. Ẹ pín fáwọn ẹlòmíì, ẹ share ẹ̀ káwọn míì náà lè mọ tẹ́ ń gbádùn gan níkànnì yìí. Kò wá mọ síbẹ̀, lójú òpó ti Facebook, ìrọ̀rùn náà ló bá dé. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín. Ẹ kọ sílẹ̀ kẹ́ ẹ tẹ̀ ẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti fi pè sí yàrá ìpolongo ọjà wa. Tọ́ àwọn ìròyìn ọ̀hún, ká bẹ̀rẹ̀ sí máa wọnú ẹ̀ lọ, ṣùgbọ́n ṣáájú o, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá ti dé, á wọnú ìròyìn lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní oúnjẹ.
Káàbọ̀ padà, ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún, tá a sì bẹ̀rẹ̀ sí máa ka àwọn ìròyìn fún yín. Àwọn ìròyìn yẹn ti létí ń bọ̀ wájú mi. Ẹ mọ̀ wípé lónìí ó yẹ ká ṣe bẹ́ẹ̀, ká tètè múra sí i, nítorí ká múra gbá tara gbá, ká múra gbà tara gbà, ká mú gbà àgbánu igba igbá, ká fi fún gba àgbàlagbà tí ń bẹ́ ń di igi ìgbàkigbà àgbàlagbà lè máa mú gbà àgbà jẹ nínú igbá nígbà ìgbà níta gbangba, nítorí pé ta gbangba làátà gbangba, tagbára tagbára sí lálágbára rẹ̀ fagbára rẹ̀ gbà tá lágbára lọ. Ìta gbangba làbẹ́wé ajílẹ̀ ti pé ọ̀dà ọ̀yá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí máa kàròyìn yẹn síwájú. Ìròyìn àkọ́kọ́ wájú mi ló ń wí pé ń ṣe ni omi lérò sójú àwọn ènìyàn lánàá níbi ètò òsìnkú tó wáyé nílé ìjọsìn St Francis Catholic Church tí ń bẹ ní Ọ̀wálúwà lọ́wọ́, látàrí ikú àti ìṣekúpani tó wáyé lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún 2022 tá a wà yìí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé gómìnà ìpínlẹ̀ Ondo tó wà níkàlẹ̀ níbi ètò náà, Olúwarótìmí Akérèdọ́lù, àti ìyàwó rẹ̀ Betty Anyanwu Akérèdọ́lù níbẹ̀. Níbi ètò làkérèdọ́lù fún rẹ̀ ti sọ̀rọ̀ tó sì ń sunmi lójú pòròpòrò wípé èyí ga jù, nítorí pé ìjọba ti kùnà, àwọn táwọn sì wà pò jọba, àwọn kùnà láti dáàbò tó nípọn tó bo àwọn èèyàn lù. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn ni àwọn èèyàn ti ń wo lẹ̀ wẹnu ọkọ́ lórí bí ipò nǹkan ṣe di eléyìí tí kò dùn mọ́ni nínú. Lọ́wọ́ kan náà ó ní a ti rí àwọn èèyàn kànrìnkànrìn tí ó wà ń kalẹ̀ níbi ètò náà. Lára wọn láti rí bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà ní ìpínlẹ̀ ẹkùn ti ìpínlẹ̀ Ondo, ẹni tí í ṣe Ọ̀mọ̀wé Jude Arógundádé. Ó sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí gómìnà sọ̀rọ̀. Ó sọ wípé gómìnà Akérèdọ́lù, má ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tó ti kùnà, ẹni tó ti kùnà, má ríra rẹ bẹ́ẹ̀ o, nítorí ìwọ ti gbìyànjú tiẹ̀, kódà o ti sa gbogbo pàtì ẹ, o ti fira rẹ hàn gẹ́gẹ́ bí akọni àtọmọ ogun. Wọ́n ní kódà àwọn tó wá ń gbógun jani kó bọn ṣekúpani gan lójó. Ó sọ̀rọ̀ síwájú, ó ní ń ṣe ni kí ìjọba kí wọ́n gbìyànjú láti sa àwọn apá tó yẹ kí wọ́n ṣe, nítorí pé kò yẹ kírú ipò bẹ́ẹ̀ kó máa bá ọmọ Yorùbá. Nínú ìròyìn yẹn síwájú ló tún ṣàlàyé wípé gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérèdọ́lù ló tún tẹ orin bẹnu tó sì tún kédàrò pẹ̀lú àwọn tó ti lọ, tó tún fi mọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tó fara káásá níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹ̀wẹ̀, àwọn èèyàn lóríṣiríṣi ló wà níbi ètò náà. Lára wọn ni gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Ondo, ẹni tí í ṣe Ọ̀mọ̀wé Olúṣẹ́gun Mímíkò.
Bákan náà ni alága fẹ́gbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn onímọ̀-ẹ̀rọ Adé Adétìmẹ́yìn, èèkàn kùgbù kan nínú ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà, olóyè Olúṣọlá Ọ̀kẹ́. Bákan náà ni ìmíì tó wà ńbẹ̀ tó ń ta àwọn èèyàn kànrìnkànrìn tó wà ń pò òṣèjọba nípínlẹ̀ Ondo. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé Akérédolú ní lórí ilẹ̀ wa, a gbọ́dọ̀ wá tún dẹrú. Ó ní a gbọ́dọ̀ dẹrú, ó sì ti ń tásìkò wàyí táwọn aráabí ti ń kọ ìwé wàhálà rèé o pẹ̀lú irú àwọn àkọlù tí wọ́n ń ṣe sílẹ̀ Yorùbá. Ìròyìn ẹ̀ pọ̀ fẹjú kẹ̀kẹ́. Vanguard ló gbé bẹ́ẹ̀, mo sì kà á jáde lójúmọ́ tó mọ́ lónìí. Mo kúrò lápá bẹ̀. Ìròyìn kan ní sọ pé èmi ló kàn, èmi ló kàn. Mo ní ó farabalẹ̀ kọ́mọ́wulẹ̀ tí ìkọrin màá kà á. Ìròyìn yẹn ń sọ wípé ẹgbẹ́ tó jẹ́ ti àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí ASUU, wọ́n ń sọ fúnjọba àpapọ̀ pé wá bí o, àìsáré bí pa. Kódà bó ṣe wò wá yìí, àwa gbégbé abára lọ́dọ̀ ìjọba àpapọ̀. Eléyìí tíjọba àpapọ̀ tó sì wá wípé bọ́ọ̀ bá wọlé ọ̀gbowó ẹni láyé kọjọ́, àwọn ò ní wọlé àfìgbà tí wọ́n bá tó mú àwọn ìlérí àwọn ṣẹ. Ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí òun ló ń sọ fúnjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà pé ọwọ́ tá a fi sọ̀yà yìí, ẹgbọ́n o, ẹran ni kì í ṣe egun kẹ, a sì ní mú kékeré àfi tẹ́ ẹ bá tó ṣe ń tẹ́ a fẹ́. Àwọn tá a sì ń fẹ́ yìí kì í ṣe tó pọ̀ jù láti ṣe fúnjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn yẹn tún sọ síwájú, ó wípé ìlànà tíjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ń wò páwọn fẹ́ gbé kalẹ̀ yẹn tó ń pè ní bó o bá ti ṣiṣẹ́ o sì ní gbowó, ló jẹ́ wípé àwọn lòdì sí pátápátá. Bẹ́ẹ̀ bá gbàgbé, jẹ́ kí n tún mọ̀ rán yín létí wípé láti bí ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 lẹ́gbẹ́ ASUU ni wọ́n ti wo sẹ́ràn, tí wọ́n sì ti ń sọ fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé kó tètè ṣe àwọn ẹ̀tọ́ táwọn ń béèrè fún. Ṣùgbọ́n o, mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè yìí, ẹni tí í ṣe Chris Ngige, ló sọ wípé ìgbésẹ̀ ìjọba wípé bó bá ti ṣiṣẹ́ ò gbowó, ó bá ìlànà òfin àwọn òṣìṣẹ́ mu. Ọ̀rọ̀ yẹn ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ láàárọ̀ òní níbi tẹ́gbẹ́ ASUU náà ti ń lé fùrùkọ̀kọ̀ fùrùkọ̀kọ̀ fùrùkọ̀kọ̀. Punch òun ló gbé jáde lójúmọ́ òní. Mo kúrò látàpá tó ní í ṣe pẹ̀lú yẹn, mo lọ tààràtà sí ọ̀dọ̀ ààrẹ Buhari nínú ìwé ìròyìn Platform Times, ojú òpó ayélujára rẹ̀, ṣùgbọ́n òní mo ti mọ̀ ẹ wá gbọ́. Ààrẹ Muhammadu Buhari òun náà tó ti fọhùn sóde, ó wí pé ibi ọ̀rọ̀ dé dúró báyìí o, òun ti ń gbé ìgbésẹ̀ eléyìí tí yóò mú kí àwọn ìlànà míì kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ epo kerosene, tó jẹ́ wípé epo kerosene yóò di ohun tá a fọwọ́ rọ́ sẹ́gbẹ̀ẹ́ títí ọdún 2030. Ó wípé ìgbésẹ̀ tó ń gbé yìí kò ṣẹ̀yìn àwọn ìwádìí àtàwọn ìgbésẹ̀ kan eléyìí tó ń ti wò pó yẹ láti gbé lábẹ́ ìṣèjọba yìí. Ààrẹ Muhammadu Buhari òun ló sọ eléyìí tó sì fi sóde níbi ètò ìpàdé kan tó jẹ́ tó lójú òpó ayélujára tó ń ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden. Níbẹ̀ ló ti ní pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé àti agbára tó tún fi mọ́ àyípadà ojú ọjọ́ tí wáyé, òun ló fẹ́ ṣokùnfà o eléyìí táwọn ò fi sọ pé àwọn ò fòfin de mímọ́ lu epo kerosene lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí ewu eléyìí tí wọ́n ní òǹkó. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí máa lo ti afẹ́fẹ́ gáàsì láti lè máa fi ṣe ìfirọ́pò rẹ̀. Ìròyìn ẹ̀ pọ̀ tó fẹjú kẹ̀kẹ́ tó wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà lábẹ́ ààrẹ Muhammadu Buhari ní ìgbésẹ̀ ń lọ o títí ọdún 2030, epo kerosene yóò dohun ìtàn tá a tún ní máa lò mọ́, tóun ó sì gbégbèsè láti fòfin dè lápá abẹ. Ìyẹn bẹ́ẹ̀, Àwògedengbe Platform Times ló gbé o, mo kà á jáde lójúmọ́ òní. Mo gbéra kọ́sọ́, mo tún wọnú ìròyìn tóun tiẹ̀ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú nínú ìròyìn iwájú mi. Ẹ mọ̀ pé orin tó pọ̀ jù táwọn olóṣèlú ń kọ lásìkò yìí òun ni wípé èmi lókàn, èmi lókàn, òun lórin tá ń kọ. Ìròyìn Daily Post ó gbé jáde wípé Bashir Sheriff Machina tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n sì ní òun gan-an ni ó ti yẹ tó sì ti gba tíkẹ́ẹ̀tì fún Aṣòfin tí ó máa ṣojú àríwá Yobe. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró, ìròyìn tó ti fi léde gẹ́gẹ́ bí Machina fúnra ẹ̀ ṣe fi síta wípé ẹgbẹ́ òṣèlú APC ti lọ fa orúkọ òun yọ kúò lọ́dọ̀ àjọ elétò òdìbò INEC, tí wọ́n sì ti lọ padà fi orúkọ ààrẹ ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ahmad Lawan, pé wọ́n ti lọ padà fi orúkọ rẹ̀ rọ́pò. Ó ní ẹ wá gbọ́, ó ní ìkòkò ní gbomi kọ́ gbẹ̀yìn kó sì tún wá gbà ṣọ̀ṣọ̀. Ó ní àjọ wa wọ ṣòkòtò kan náà bí ọ̀rọ̀ ní dúró, nítorí òun fúnra lára òun gangan ló yẹ lásìkò yìí tí wọ́n sì ti mú gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́nú fún ẹni tí yóò lọ fúnlé aṣòfin nínú ètò ìdìbò eléyìí tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó wá ṣàlàyé ẹ̀ síwájú wípé eléyìí tí wọ́n fẹ́ máa gbìyànjú ẹ̀ yẹn fún Ahmad Lawan lábẹ́nú láyé kò jọ, bó bá lè tán, òun ó tẹ ẹsẹ̀ òfin, òun ó lo ọ̀nà òfin láti lè fi jẹ́ kí wọ́n mọ̀ pé kì í mọ̀ ṣeré. Ìròyìn yẹn tún ṣàlàyé pé bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì wá gbàgbé, ẹ̀jẹ̀ rìn létí. Ahmad Lawan tó jẹ́ ààrẹ ilé aṣòfin àgbà lòun náà ti kópa nínú ètò ìdìbò abẹ́nú eléyìí tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC láti lè fi jẹ́ ọmọ oyè sípò ààrẹ. Ṣùgbọ́n ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ìgbẹ̀yìngbẹ́yìn ó padà fìdírẹmi nínú ètò ìdìbò abẹ́nú náà lẹ́yìn ìgbà tó padà dé lówó pé ọ̀yá, òun fẹ́ padà lọ gba tíkẹ́ẹ̀tì sílé aṣòfin àríwá Yobe nínú ẹgbẹ́ òṣèlú APC, àmọ́ tí Machina sì ti wọlé ṣáájú nígbà tó jẹ́ pé ilé aṣòfin lòun wulẹ̀ ń tọpinpin. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn àgbààgbà kan nínú ẹgbẹ́ òṣèlú APC ti bẹ̀rẹ̀ sí bẹ̀ wípé kó farabalẹ̀ o, kó jẹ́ kí Ahmad Lawan lọ. Èyí gan ló fà lọ́gbọ̀lọ́gbọ̀. Ìròyìn ẹ̀ pọ̀ tó gbé jáde síta. Daily Post ló gbé, mo kà á o lójúmọ́ òní. Iléeṣẹ́ ọlọ́pàá mò ń wò wájú mi, wọ́n wí pé bẹ́ńbẹ́yẹ́kẹ́ bẹ́ńbẹ́yẹ́kẹ́ wàá tún gbọ́ mí. Vanguard ló sì gbéròyìn yẹn. Ó wí pé lórí ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Èkìtì Èkìtì kété ló wí pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti ń ṣèlérí tó ń fọwọ́ tọ́lẹ̀ láfọlọ́ǹṣẹ̀rí láti rí i dájú pé àwọn fìyà tó lọ́rìn jẹnikẹ́ni tó bá tẹjú òfin mọ́lẹ̀ lásìkò ètò ìdìbò yìí. Òfin ètò ìdìbò ẹ̀ ń bá ṣe bẹ́ẹ̀ tó lọ lọ́nà tí ò ṣe ìbámu pẹ̀lú òfin yóò jó lamba pàwájú òfin. Ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá fún ti ẹkùn tó ń mójútó ọ̀rọ̀ ètò ìdìbò Èkìtì yẹn, Babátúndé Johnson Kòkúmọ́, òun ló sọ eléyìí lásìkò tó ń ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ alábòjútó fétò ìdìbò nípínlẹ̀ Èkìtì, ẹni ṣe Ọ̀mọ̀wé Adéníran Rahman. Kòkúmọ́ ló wí pé òun wá láti ṣàbẹ̀wò sí wọn láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn gbọ́dọ̀ jọ ṣiṣẹ́ pọ̀ gbógun ti ohunkóhun tó bá máa domi àlàáfíà tàbí kó bá ọ̀rọ̀ òṣèlú ètò ìdìbò eléyìí tí yóò wáyé lẹ́kìtì. Ó wá ṣàlàyé, ó ní àwọn elétò ààbò ti dúró wámúwámú, gbogbo ẹ̀ sì ti tò ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn elétò ààbò míì tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá kí ohun gbogbo kó lè lọ bó ṣe yẹ kó lọ, nítorí iléeṣẹ́ ọlọ́pàá ò ní wò sùn kétò òdìbò pé kó dàrú, torí wọ́n ń gbọ́ pé àwọn kan ń wí pé ètò òdìbò ọ̀hún wọn ò ní jẹ́ kó lọ bó ti yẹ kó lọ. Ìròyìn ẹ̀ pọ̀, wọ́n fẹjú kẹ̀kẹ́ níbi tí Rahman ti ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ìròyìn ẹ̀ kúbẹ̀ falafala lójúmọ́ òní. Vanguard ló gbéròyìn ẹ̀ náà jáde láàárọ̀ òní. Mo kúrò látàpá abẹ̀, mo tún bọ́ sínú ìròyìn míì tóun náà tún ní í ṣe pẹ̀lú ìpínlẹ̀ Èkìtì. Àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n ní wọn yóò kópa nínú ètò ìdìbò náà lẹ́gbẹ́ òṣèlú APC, All Progressives Congress, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, tó fi máwọn ẹgbẹ́ òṣèlú 13 míì. Wọ́n ní àwọn wọ̀nyẹn gan ni wọ́n ti lọ́mọ tí wọ́n ń díje fúnpò gómìnà tí àwọn èèyàn ó sì wá ṣe bẹ́ẹ̀ dìbò fún lónìí láti lè fi mọ ta ni ó tún jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ náà. Gbogbo àwọn ẹkùn ìdìbò eléyìí tí ń bẹ láwọn ìjọba àbílẹ̀ wọn gbogbo tó jẹ́ ìjọba àbílẹ̀ 16, wọn lò ní gbogbo ètò ti tò ní sẹpẹ́ fún. Lára àwọn ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọ́n tún fowókọ wọn léde ní ẹgbẹ́ òṣèlú Accord Party, AP, African Action Congress, African Democratic Congress, Action Democratic Congress, All Progressives Grand Alliance, Allied People's Movement, Action People's Party, Labour Party, New Nigeria People's Party, National Rescue Movement, People's Redemption Party, Young Progressives Party àti Zenith Labour Party. Wọ́n ṣàlàyé ẹ̀ síwájú wípé òfin ti wà eléyìí tí wọ́n ti buwọ́lù tó sì jẹ́ ìlànà àtọ̀ tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé nínú ètò ìdìbò náà. Wọ́n ní ẹnikẹ́ni tí ó bá tako ìlànà náà yóò jó lámbápà níwájú òfin. Síwájú sí i, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn tí yóò láǹfààní láti dìbò nínú àwọn tí wọ́n ti forúkọ sílẹ̀ fún ètò ìdìbò, wọ́n ní iye wọn wọ́n lọ sí bí ẹgbẹ̀rún, wọ́n lọ sí bí wọ́n jẹ́ 988,923 lọ́wọ́ kan. Wọ́n ní ṣùgbọ́n àwọn tí ó láǹfààní láti kópa jẹ́ 749,065. Ìròyìn yẹn pọ̀, ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀. Ọ̀gá ọlọ́pàá náà tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ìdìbò náà, ìyẹn Usman Alkali Baba. Ìròyìn yẹn pọ̀, ní kájú bẹ́ẹ̀ lọ ní déédéé àsìkò yìí. Punch ó punch ẹ̀ síta lóní pọ̀pọ̀pọ̀. Mo kúrò látàpá bẹ̀, mo tún ń wo Bọ́lá Ahmed Tinubu tó ń wí pé èmi lókè, èmi lókàn. Ó wí pé ẹ wò ó, agbẹnusọ Tinubu ti sọ̀rọ̀. Ó sọ wípé ẹni tó jẹ́ igbákejì tí wọ́n ń fojú wò yẹn tẹ́lẹ̀ táwọn kan ti ń gbé kiri, ìyẹn Masari, wọ́n ní wọ́n ṣe àtúnṣe orúkọ Masari tó sì ṣeé ṣe kí wọ́n mẹ́lòmíì. Ọmọ òye lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Bọ́lá Ahmed Tinubu, òun ni wọ́n ní wọ́n ti kọ́kọ́ gbé orúkọ kalẹ̀ fún àjọ elétò ìdìbò ilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀, ẹni tí í ṣe Masari. Bẹ́ẹ̀ bá gbàgbé, Tinubu òun ló ti fẹ̀yìn Rotimi Amaechi janlẹ̀, ẹni tó jẹ́ mínísítà tẹ́lẹ̀ rí fọ́rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó ń ta àwọn 12 míì, ó fẹ̀yìn wọn janlẹ̀, tó ń sì padà gba tíkẹ́ẹ̀tì láti jẹ́ ọmọ oyè díje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú náà. Lọ́wọ́ kan náà ni agbẹnusọ fún Bọ́lá Ahmed Tinubu, Túndé Rahman, ló wá sọ̀rọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí o, orúkọ ẹ̀ kàn sì wà lọ́dọ̀ àjọ elétò ìdìbò ni. Ó ṣeé ṣe kí wọ́n fa orúkọ yẹn yọ padà, kí wọ́n sì fi orúkọ míì rọ́pò ti Masari. Ìròyìn yẹn pọ̀ lórí ọ̀rọ̀ Ibrahim Masari o, ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ ṣáájú ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023. Punch ló gbé yẹn náà jáde lójúmọ́ tó mọ́ lónìí. Tọ́ àwọn ìròyìn yẹn bá ti létí ń bọ̀ nu tí wọ́n sì tò tẹ̀léra wọn. Abala kejì, a máa jíròrò àwọn nǹkan kankan láàárọ̀ òní tó pọn dandan tó yẹ kéèyàn ó mẹ́nubà. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tí mo wọlé lórí ètò lórí àwọn ìṣàmúlò ọ̀rọ̀ àti bí èèyàn ṣe ń ṣe àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀, nítorí Yorùbá náà kúkú ti sọ ó wípé òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Wọ́n wípé bọ́rọ̀ bá sọnù, àníṣe òwe là fi wà. Ẹ wá gbọ́, àmọ́ ní àwọn àṣàyàn ọ̀rọ̀ àti àwọn ẹ̀dà ọ̀rọ̀ eléyìí téèyàn máa ń lò nínú èdè pípé ọ̀rọ̀ sísọ tọ̀ ẹ gbọ́ lábala kejì tó ń ta àwọn àlàyé ìròyìn míì tí ń bẹ wájú mi. Ẹ wá má gbàgbé láti subscribe sójú òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe bẹ́ẹ̀, ẹ like, ẹ comment, ẹ share ẹ fẹ́ lòmíì. Lọ́wọ́ kan, ẹ bọ́ sójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ amóhùnmáwòrán yín, ẹ tẹ̀ ẹ́, ó ń lẹ́ máa pèsè láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, bá a bá ti dé ká wo abala kejì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ohun burúkú gbáà ni kí èèyàn wà káwọn èèyàn sì má wo ibi tẹ́niyẹn wà. Òun làwọn míín fi máa ń dúpẹ́ wípé àwọn ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí ń fẹ́ ni. Ìfẹ́ ní sì rèé, báwo lèèyàn ṣe lè mọ àwọn tí ń fẹ́ ni? Ó ní wípé wọ́n á máa fẹ́ àwọn àtúnṣe síbi tó bá ṣeé ṣe tàbí tó bá jẹ́ wípé ó ní àwọn ìkùdíẹ̀kudiẹ. Tèmi tí ń tòótọ́, mo rátẹ̀jíṣẹ́ kan tẹ́ fi síbi ètò wa kan tá a ṣe lánàá tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣekúpani tó wáyé ní Ọ̀wọ̀. Àwọn kan wípé ọ̀rọ̀ yìí ò fẹ́ tó yá wọn mọ́ o, báwo ni èèyàn ó ṣe máa dẹ́bi ru odidi gómìnà ní ìpínlẹ̀ Ondo, eléyìí tí ó sì jẹ́ wípé ń ṣe ni ohun tó ṣe wọ́n lóhun tó dáa ni. Bẹ́ẹ̀ bá farabalẹ̀ wo ètò náà láti bẹ̀rẹ̀ dópin, kò tiẹ̀ ní sí kọ́nà kọ́, yóò ti yé yín délẹ̀délẹ̀. Tèmi tí ń tòótọ́, wọ́n ń pe kinní kan ní figure of speech. Yàtọ̀ síyẹn, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pe kinní kan ní word class. Yóò máa jẹ́ gbogbo àwọn tó bá jẹ́ olùkọ́ dáadáa. N tá à ń gbìyànjú láti sọ ńbẹ̀ yẹn ni wípé àwọn ọ̀rọ̀ kan wà tí èèyàn máa ń lò. Wọ́n ń pe kinní kan ní irony. Lédè òyìnbó ni mo fi sọ, nínú literature sì nìyẹn wà, figure of speech lẹ́tí máa rí irony. Ìtumọ̀ ní wípé ìdàkejì tí ń bẹ lọ́kàn yín tẹ́ bá wá sọ fún àpẹẹrẹ, ṣe rí fún àpẹẹrẹ obìnrin tẹ́ wò yẹn o, ó mọ béèyàn ṣe é máa tọ́mọ, yóò bá yín tọ́ ọmọ yín, yóò ní ẹ̀kọ́ débi wípé tẹ́ bá ní kó gbé nǹkan wá, yóò gbé sí yín lórí. Irony nìyẹn. Bẹ́ẹ̀ bá wá irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ téèyàn bá farabalẹ̀ kó wò ó désàlẹ̀ tàbí kó gbọ́ ọdún pin kó wá lo àwọn òye kan, kò ní yé. Wọ́n ń pe kinní kan ní sarcasm. Ẹ má jẹ́ ń lọ jù sápá bẹ́ẹ̀, ṣùgbọ́n bó ti máa yé gbogbo àwọn làákàyè ń gbòòrò ayé. Ẹ ṣe púpọ̀ o, mo sì mọ rírì yín lọ́pọ̀lọpọ̀. Tẹ́ ẹ bá wo ètò yẹn, tá à ń gbìyànjú àti sọ́ńbẹ̀ ni wípé ìgbésẹ̀ tí Akérédolú gbé pẹ̀lú bí ó ṣe fa àyè lẹ̀ fún wọn yẹn ló wà lára tó pakún irú àwọn nǹkan bẹ́ẹ̀. Àmọ́ àwọn èèyàn kan tó sọ̀rọ̀ lórí Adégbòrúwà sọ̀rọ̀ lórí tó jọ bẹ́ẹ̀, bá gbàgbé mo mẹ́nu bà lánàá, ṣùgbọ́n bí a tún wá ń lọ gan kọ́nù lórí ọ̀rọ̀ kan tí mo kà nínú ìròyìn lónìí tí Akérédolú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo tó ti sọ̀rọ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú, ó wí pé báwo lèèyàn ó tún ṣe wá tún di ẹrú lórí ilẹ̀ bàbá rẹ̀? Báwo lèèyàn ó ṣe wá tún wá ya ẹni tó jẹ́ pé kò tún ní láṣẹ, kò ní lè rìn yẹn fanda lórí ilẹ̀ bàbá rẹ̀? Ó wá sọ̀rọ̀, ó ní kán dẹ́bi ru òun. Kò wá tún sọ bẹ́ẹ̀ nìkan, ó ní kán tún dẹ́bi ru ìjọba. Ó ló ṣe pàtàkì kí àwọn àtúnṣe tètè bá àwọn ẹ̀ka elétò ààbò, kí wọ́n ṣe àwọn àtúnṣe tó yẹ kán ṣe. Ó lo òyìnbó kan, rejig. Ìyẹn túmọ̀ sí pé àwọn tí wọn ò ní, táwọn elétò ààbò ní, bí ọlọ́pàá tó ní ṣe pẹ̀lú bí àwọn ìbọn gidi tó yẹ kán lò, àwọn èlò tó yẹ kán lò, àwọn aṣọ ìmúra tó yẹ kó dúró dáadáa pẹ̀lú wọn, kó lè mú kí iṣẹ́ wọn rọrùn. Ó níjọba ò pèsè ẹ̀. Ó léléyìí náà ó wà lára nǹkan tó ń kó bá ọ̀rọ̀ ètò ààbò. Ó ló wà lára nǹkan tó ń kó bá ọ̀rọ̀ ètò ààbò. Ṣó wàá parọ́ ni? Ṣé kò kó bá ọ̀rọ̀ ètò ààbò? Ó wà lára nǹkan mo mọ́ tọ́ka sí wípé ṣé ẹ gbàgbé tó wáyé nínú ìpàdé kan níjẹta òde yìí láàrin Akérédolú nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà àti ẹni tí ó ṣe Abubakar Malami, tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí ta òsíra wọn, tó ń sọ pé àtúntò ló yẹ, igbó ọmọ ẹlẹ́ran jẹgùn, ṣọmọ ẹlẹ́ran ò jẹgùn nílẹ̀ Yorùbá? Ìjọ wa parọ́ bí? Ṣé tó ń sọ yẹn ti burú jù ní akáṣe ọjọ́ 5 Oṣù kẹfà ọdún tá a wà yìí ni wọ́n á dédé lọ ṣe àkọlù sílé ìjọsìn àwọn ẹlẹ́ni. Ó tó ń tó bani lọ́kàn jẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá gbàgbé nínú ètò yẹn, ẹnìkan tó náà jẹ́ bishop ní ìpínlẹ̀ Ondo, ó sọ̀rọ̀, ìyẹn Bishop Arógundádé. Òun náà sọ̀rọ̀ níbi ètò náà wípé à gómìnà, ìyẹn Akérédolú, má dẹ̀bi rúra rẹ o, ìwọ ti gbìyànjú tiẹ̀ o. Ó ní ṣùgbọ́n àwọn ará bí gan-an lójó tí wọ́n wá ń ṣe àkọlù sí ni. Ẹ gbọ́ àbọ̀ eléyìí tí ẹni tó jẹ́ ẹni tó ń jábọ̀ ròyìn fún kànnì BGI, Múrí Rabila Lawal, tó mú bọ̀ látọ̀hún. Ẹ jẹ́ ká wò ó látàpá abẹ́yẹn, kẹ́ ẹ gbọ́ àwọn ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọ̀rọ̀ bó ṣe jẹ́.
Náà ní ìbẹ̀rẹ̀ la rí His Lordship Most Reverend Dr. Jude Arogundade, Catholic Bishop of Ondo State, tó give condolence wọn pé, "On behalf of the Christians in Ondo State, I condole with you, my Lord Bishop, on the gruesome attack pẹ̀lú killing of St. Francis Catholic Church, Owo, parishioners by the unknown gunmen." Wọ́n give remark títí wọn pẹ̀lú àwọn bíṣọ̀bù míì náà tó tún wà ńbẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tó wá yani lẹ́nu jù ni pé ìgbà tó kan àsìkò títí gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Rotimi Akeredolu, nígbà tí ó máa fi ọ̀rọ̀ tiẹ̀ jáde as condolence, níṣẹ́ ló kọ́kọ́ bú sẹ́kún, kò mọ bó ṣe fẹ́ sọ̀rọ̀. Ó ní àkọ́kọ́ náà ọ̀rọ̀ òun ni pé ojú ti òun wípé òun ò lè defend àwọn tí wọ́n kú yìí. Bá a ṣe rí casket àgbàlagbà la rí ti tọmọdé. Ìlú Ọ̀wọ̀ kò dùn rárá lónìí àti June 5th títí dòní. Àwọn kan wọ́n ti sin wọ́n lánàá, wọ́n ti sin wọ́n jẹta, àwọn kan wọ́n ṣẹ̀ gbé wọn lọ sinmi lẹ́nu. Akérédolú mẹ́kún sun, ó gbìyànjú láti ṣe ọkàn akin gẹ́gẹ́ bí number one citizen of the state, but ó bú sẹ́kún. Ó ní shame unto his governors in the state and shame unto Nigerian leaders who have failed to save the life and the lives of the people in this casket and the safety of those tó ṣì wà lọ́sítà tó ṣì gba treatment lọ́wọ́. Kí wá làwọn jẹ́ leaders fún? Kí lòun jẹ́ gómìnà fún? Wípé kán jọ̀ọ́, kán blame òun fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ àti gbogbo àwọn táwọn jọ ń ṣèjọba lórí ìpínlẹ̀ Ondo, nípa àwọn ti fail. Ó sọ̀rọ̀, ó tún mórin kọ láti inú Bíbélì bí ìgbà tí èèyàn bá ń ṣe ìdárò ẹni ire tó lọ. Ó ní òun gangan ní kán dá lẹ́bi o, torí òun ò ṣiṣẹ́ òun bí iṣẹ́, ṣùgbọ́n kò ń ṣe inú Midas Hall yìí tá ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fáwọn heroes tí wọ́n lọ nílùú Ọ̀wọ̀ láti máa sọ campaign eléyìí, wípé ibi tó yẹ káwọn ti sọ àwọn máa sọ, ṣùgbọ́n lẹ́ni ìrántí àti ìdárò àwọn ẹni ire tó lọ wọn máa wá ṣe. Lẹ́yìn náà, Bishop Kukah, àmọ́ dáadáa pé is an activist, wọ́n fi wọ́n hàn inú hall pariwo nítorí pé bàbá yìí gangan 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 fúnra ẹ̀, òun nìkan náà àwọn bishop tó sọ̀rọ̀ lénìí ló kọ́kọ́ pè Bishop Kukah.
Tọ́ ẹ wò, ẹ jẹ́ á máa ṣe lọ. Wọ́n tí wọ́n ti kọ́ lẹ́yìn bí ò bá ju méjì lọ tó bá ti bẹ̀ràn jẹ, ó ti tán. Ẹ kọ ìròyìn sọwọ́ sọ́wọ́ sàlẹ̀ yẹn. Mo máa rírì gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ ìròyìn sọwọ́, kódà gbogbo ẹ̀yin tẹ̀ ń pè wá sákìyèsí. À ìfẹ́ wà lẹ́ni, ẹ ṣeun wò, yóò máa ju yín ṣe, ẹ ní ṣubú dànù, kódà ẹ ní fàkà kan jẹ́kọ́ o, òṣì ló máa ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ kó wá yín o. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún ń pè mí lónìí lónìí. Ẹ ti gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ọ̀wàràwàrà òjò òbùkún o lọ́ọ̀dẹ kó wá lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.